Mi ti tó. Ìwọ tó ṣàánú fagbọ́ Jésù lọ́jọ́. Ṣebí wọ́n ló ṣàánú Mósè Orímọ̀ládé o. Ìwọ ló ṣàánú bẹ́lẹ̀ wọṣọ fà lọ́jọ́ sí. Ẹ wá ṣàánú mi kẹgbẹ́ lánàá dìde sí mi o. Ṣebí wọ́n ló ṣàánú Ọlọ́run Adébóyè lọ́jọ́ sí. Ìwọ ló ṣàánú agbọ́ lójijì abiyamọ o. Ẹ wá ṣàánú fún mi. Torí wọ́n láláàánú mi o. Aláàánú mi o. Aláàánú mi o. Níbo lójú rẹ wà mo fẹ́ rí ọ o. Aláàánú mi o. Olúwa jẹ́ ránú gbà ọ́, Ọlọ́run mi jẹ́ kí ránú gbà ọ́.
Mi ni. Ọba mi adúró tì ní lọ́jọ́ ogunlé ìbàrẹ̀ yẹ́fà amárùn ti dáwọ́ o. Ìwọ ló ní kí n máa lọ kò séwu yàlẹ́ gàdá máa tì mí. Kí ló dùn mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi? Kí ló dùn mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi? Tó bá fẹ́ pani ẹni kó kúkú pani. Kò tiẹ̀ lè pani lórúkọ.
Mi.